Kankan ṣe anything. Nǹkan tí bàbá bá jẹ́ ti sọ final. Ìfẹ́ kankan ṣe anything kó jọ. Nǹkan tó lè ṣe fún mi pé kí wọ́n lọ church, kó lọ bá mi gbàdúrà, kó lọ sí mosque, kó lọ pray fún. Ṣùgbọ́n wọ́n á ṣe àwọn nǹkan kan yẹn, kò make sense o. Ẹ̀ múnú wá dùn o. Téèyàn kan bá sọ pé òun ṣe anything, kò múnú ẹbí yẹn dùn, kò múnú wá dùn o, kò múnú bàbá, kò múnú ìyá dùn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ wọ́n kó jọ, kó release wa, kó jẹ́ kí àwọn ẹbí wa ká lọ settle wa.
My beautiful and amazing people, hey, hey. This one na Abosede, Iya Mohbad mother. Omo, live at coroner inquest. Na im she say anything wey Papa Mohbad talk today for this coroner inquest, whether e good o, whether e bad o, whether e dey go left or e dey go right, na final. Hey, hey. Wonders, they say e shall never end. Dem bin don dey talk am before say very very soon Abosede eyes go clear. Even her sister Folashade don talk am say Iya Mohbad, Abosede, her sister, don dey regret by now. After all, na the needful na im Iya Mohbad dey do so, because na their son Mohbad na im kpai. And make una no forget say peaceful rally dey go on for Ikorodu this very today like this, wey make am 1 year wey Mohbad kpai. Imagine people wey no come know Mohbad, na dem come dey carry Mohbad matter for head. You wey come be the mother, we no come know wetin you dey do all this while. So it's a good one, it's a good start say you don realize yourself. Omo, Iya Mohbad don learn the hard way. Because na for this very coroner today na we know talk say yes, Iya Mohbad don really learn the hard way. And like this, they wan team up together to fight justice for their son, even though Papa Mohbad still be the lead. Because if to say Papa Mohbad give up, she for no see am to talk say she wan come team up with am by now. So kudos to Papa Mohbad. Make una watch the rest of the clip, make una hear. Omo, Iya Mohbad, she don ready this time around o. She don ready. According to her, she say anything wey Josie talk today for this coroner inquest remains final as the head of the family. Hey, hey. Omo, this one e dey totori me for my body. Guys, make I no take much of una time. Make una come o, make we follow watch am together. Moment wey Iya Mohbad meet Papa Mohbad. See the respect now. Devil just dey manipulate this family. Like, see the way she bend down before Papa Mohbad. Papa Mohbad, on the other hand, e no even know the one wey im go do. It is well, my people. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rekis. I mean, dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Bẹ́ẹ̀ ni.
Má bá wọn twist ẹ o, má fi ṣáájú ẹ̀ dẹpẹ̀dẹ o. Náà lè ṣe máa ń sọ Yorùbá yẹn.
Ẹ ti sọ.
Bùnmi.
Màá.
Nǹkan tí ọkọ àwọn bá fẹ́ nípa remembrance ni wọ́n sọ.
Kí lẹ wí?
Ẹni ṣe mo mẹ́ni tó ń sọ̀rọ̀.
Hello?
Hello, ẹni ṣe mo mẹ́ni tó ń sọ̀rọ̀.
Ẹ mo níṣẹ́ ẹ.
No, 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 mi mẹ́ni tó ń sọ̀rọ̀.
Mr. Alọ́ba ti dé.
Can you guys hear me? Can you guys
A gbọ́ yín tẹ́lẹ̀, àṣìṣe máa gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, ẹ sà.
Màmá àti màmá ti jọ dúró papọ̀.
Of course, tiẹ̀ tí ọ̀gá ara wọn gan. Ọ tiẹ̀ tí ọ̀gá ara wọn gan.
Wọ́n dára wọn ṣó wa níyẹn.
Ẹ wàá lè ṣe òwà mi tó fi ọ̀gá wọn.
Ẹ camera ẹ èrò pọ̀ ni.
Wọ́n ti bàbá ọ̀gá ara wọn o, ẹ̀yọ̀ ọ̀tá.
Ẹ máa
Ó plenty.
Náà ní jẹ́ kémi dá sọ́rọ̀ pa àtìyàwó mọ́ o.
Ah, ọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí generally ẹ̀ lọ sí ọ̀rọ̀ family ò ní family ó máa fọ
Kọjá rádaràda.
Bàbá, ẹ jẹ́ kí, let me just explain. Bàbá wá síbi tí màmá wà, ó dẹ̀ kí, ó dẹ̀ hug ìyàwó.
Comment section, love emoji, love emoji.
Bàbá wá síbi tí màmá wà. Ọ̀dẹ̀ no no na, ẹni sùúrù, ẹni sùúrù.
Kò dáa ẹ wàá lè bá wa gbé wá. Ah,
Wọ́n ní màmá wá síbi tí bàbá wá, bàbá wá síbi tí màmá wà, wọ́n dẹ̀ hug wọn. Ẹ tún sọ dáadáa kí n gbọ́.
Má lọ búra fi ṣẹ́.
Bàbá wá síbi tí màmá wà, tí bàbá ti ń wọlé bọ̀, tí bàbá ti ń wọlé bọ̀, tí ń wọlé bọ̀.
Ṣé màmá ló lọ bá wọn àbí bàbá ló lọ bá wọn?
Tí màmá wà, bàbá wá síbẹ̀, bàbá wá.
Comment section, love emoji, love emoji.
Bàbá wá síbẹ̀.
Ẹ máa kọ́ sí love emoji, love emoji. Ó plenty sẹ́, ìyá dáadáa níjà mi, ìyá
Dókítà ẹ̀ ṣá.
Kọjá rádaràda.
Mohbad ní sẹ́.
Wá.
Ó plenty, love emoji.
Ó dẹ̀
Ẹ jọ bí ọlẹ́ má gbá yàn sí pẹ̀jọ.
Ẹ hug ẹ̀.
Wọ́n ẹ bá ti gbé bẹ̀ yẹn, ibi tó wà important nìyẹn. Mo máa lọ frame ẹ̀.
No, I actually wanted to èrò pọ̀ bẹ́ẹ̀. Of course. No. Ẹni sùúrù, ẹni sùúrù. Mo gbé, ẹni sùúrù, mo gbé.
Máa lọ owó ṣó mi mọ́lẹ̀.
Ẹni sùúrù. This is how it happened.
Ẹ̀fíìsì máa lọ.
This is how it happened. This is how it happened. Tí bàbá ṣe ń bọ̀, a lot of cameramen were there. Do you understand? So instead of him going inside, he sighted the wife. Ibi tí ìyàwó wọn wà, ó dẹ̀ wá síbẹ̀. Ìyàwó ẹ̀ dẹ̀ kúnlẹ̀, ó dẹ̀ hug ẹ̀. Wọ́n dẹ̀ jọ wọlé padà lọ sínú court.
Ẹ bá jẹ́ kí n ó yẹ kí n lè rí bẹ̀ yẹn frame o.
Wọ́n dẹ̀ jọ lọ padà.
A máa rí, wọ́n máa rí, wọ́n ti gbé
Ẹ máa rí frame, ẹ máa rí frame, ẹ máa rí frame, ẹ máa rí frame.
Ó yá, ó plenty.
Kámẹ́rà gan gbé, kámẹ́rà gbé.
Love emoji ní comment section, love emoji.
And they both went to see the lawyer. They both went to see the lawyer and they came back. Now,
Máa dá sí i.
ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín. Now, ṣé ń gbọ́ mi? Màmá sọ fẹ́mi o, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ o. Màmá sọ fẹ́mi sì pé àwọn tó yìí ní plan ti wọn fún bàbá. Bí a tọ́ bá wá rí, bí aláàárín ọ̀hún èrò mi mọ plan tán ni o, but she has one plan that maybe she will hug him in the public or she will kiss him in the. Èmi kàn sọ ti tèmi ní o. Do you get? I don't know the plan, but both of them greeted and hugged each other. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ kí family kó má settle. The family is ready to settle. The family is ready to settle. The family is ready to come together as one. Do you understand? The family is ready to come together as one. Now, we are still waiting for the nurse, and the nurse is not here yet. The nurse is not here yet. Ṣé màmá tún sunkún ni? Ah, mo rò bẹ́ẹ̀ sunkún ni. Kí ló dé? Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Mo sọ fún wọn pé ọkọ yín hug yín àbọ̀kọ yín ò hug yín. Ẹ̀hẹ́n.
Bàbá ló máa lò yàgbó.
Bàbá ló máa lò yàgbó. Ṣe ti gbọ́n sí i? Ṣe ti gbọ́n sí i? Bàbá ló máa lò yàgbó. Ọkọ yín hug yín àbí ò hug yín? Ẹ̀hẹ́n. So gbogbo ẹ̀ máa tò.
Mommy, we love you.
So ibi tí lórí
Look at that smile.
Mohbad, I love you.
Kọjá rádaràda lẹ́nu.
I love you so much.
The family The family.
Mwah, mwah.
Kò sí iṣẹ́ kò sí ẹ̀ náà síwájú mo má máa lẹ́nu.
Now For you to
Mommy Mo, love you.
Ah ah, nǹkan tó ń pè nǹkan wọn nìyẹn, nǹkan tó ń pè nǹkan wọn nìyẹn. So
Ọmọge.
Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní few minutes, let me just plug this phone. Mo fẹ́ rí àbúrò bàbá tí mo bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn. Mo tún ìfẹ́ rí wọn kí n bá wọn sọ one or two. Ṣe ti gbọ́? Because according to what the baba said, he said Jose listen to him more. Kò sí nǹkan tí Jose lè ṣe Tọ́wọ̀n kì í bá wọn sọ. Do you understand? So he will still come on live. I will try to put him on live to come and speak, and he will say something about the family and maybe the plan they are planning to. Do you understand? Tó bá ti dé sí, màá ẹ get wọn, then he will speak to you guys. Do you get? Yeah. Let me just do that. Ẹ fún mi ní.
Yes.